Quadri ní ọmọ ẹgbẹ́ òkùnkùn ni mí lóòótọ́, onírúurú ìpànìyàn ni mo ti bá wọn ṣe. Ọlálẹyé Quadri tó jẹ́ akẹ́kọ̀ọ́ pọ́lì ìpínlẹ̀ Kwara lọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ̀ báyìí o lórí ẹ̀sùn pé ó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn. Quadri ṣàlàyé fàlàròyé pé ọmọ bíbí ìlú Ẹdẹ lòun. Ó ní ọdún 2016 ní ẹnìkan tó jẹ́ area brother òun mú òun wọ ẹgbẹ́ òkùnkùn torúkọ wọn ń jẹ́ Ẹyẹ. Ó ní lásìkò táwọn ọlọ́pàá dá òun dúró lójú ọ̀nà nílùú Òṣogbo ni wọ́n gba fóònù òun tí wọ́n sì rí oríṣiríṣiì fọ́tò tóun àti àwọn ọmọ ẹgbẹ́ náà yà, ìdí sì nìyẹn tí wọ́n fi mú òun. Quadri fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn kì í fi ẹgbẹ́ náà hùwà burúkú bí kò ṣe káwọn kóra jọ láti mu ọtí káwọn sì fa sìgá. Ṣùgbọ́n kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Ọlálẹyé Falẹyẹ sọ pé àwọn bá ìbọn ìléwọ́ kan pẹ̀lú ọta lọ́wọ́ Quadri ọmọ 30 ọdún náà. Ọlálẹyé sọ pé àgbègbè Islahudeen sí Ayékalẹ̀ lọ́wọ́ àwọn ti tẹ àfúrásì ọ̀hún lọ́jọ́ 31 oṣù kẹwàá ọdún yìí. Ó ní ọmọkùnrin náà jẹ́wọ́ pé ọ̀kan lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ Rasheed Ọkọ̀ọ̀lù, ògbólógbòó tóògì táwọn ọlọ́pàá fẹ̀sùn kàn pé ó ń da ìlú Ẹdẹ àti Òṣogbo rú ni kọ́wọ́ tóó tẹ̀ ẹ́. Ọ̀gá ọlọ́pàá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Quadri tún jẹ́wọ́ lọ́dọ̀ àwọn pé òun ti lọ́wọ́ nínú onírúurú ìṣekúpani tó wáyé nílùú Òṣogbo àti àgbègbè rẹ̀ lọ́jọ́ 7 oṣù kẹjọ ọdún yìí lẹ́yìn ikú Tájù Rabiu tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Spanner. Ó ní tí gbogbo ìwádìí bá ti parí ni Quadri yóò fojú balẹ̀-ẹjọ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.